Pẹ́lẹ̀ kejì.
Bàbá Mufti lẹ́lẹ́kejì.
Kí n tó wá sọ̀kalẹ̀.
Àwọn ọ̀rọ̀ tó kalẹ̀.
Wọ́n ní Ànábì Muhammad.
Wọ́n yà lẹ́nu Muhammad.
Ó ní àlẹ́ àdùbáyé wà baynahuma. Ànábì ní ẹ̀tọ́ fojú hàn.
Ànábì ní ẹ̀tọ́ fojú hàn.
Èèwọ̀ fojú hàn.
Ìwọ náà fojú hàn.
Ó ní ìrújú wá bẹ́ẹ̀ nù kíníkejì.
Ó ní ìrújú bẹ nínú kíní kejì.
Èyí tó ìrújú bá ti wá wẹ́nu ẹ̀.
Èyí tí ìrújú bá ti wà bẹ́ẹ̀.
Ó ní kẹ́kílì rẹ̀.
Ànábì ní kíní rẹ̀.
Ájì wa Saheed Shittu.
Àjọ wa Saheed Shittu.
Gẹ́gẹ́ bí àfa Àlùfáàní ṣe sọ.
Gẹ́gẹ́ bí àfọ àwọn Fúlàní ti wí.
Nínú Ramadan.
Nínú Ramadan.
Àfa wa gbọ́ tafsir.
Àfọ àwọn agbọ́tọ̀ sí.
Lábá máa pè kíní kan wá ní fùdíátà.
Ọkùnrin bọ́sọ̀ dídì.
Lójijì.
Lójijì.
Sọ́yìdàlá ọlọ́mọ ti wí lẹ́yìn Obama. Kò tún wá já sí pé mo ti mà bífọ́ ká tó bu ọ̀tẹ̀ sírì pé ọkẹ́ látàárọ̀ à ń bọ̀ wá nírọ̀lẹ́ o.
Ọ̀sẹ̀lẹ̀ bẹ́ẹ̀.
A ti wá wọ tẹ̀síìrì, mo ti wà ní speed tíṣẹ́ ti ń lọ títí ń flow farabalẹ̀ àfáà yìí. 2 hours ló máa fi ṣe tẹ̀fsíìrì. A ti ṣe tẹ̀fsíìrì dé wákàtí kan. Àlífà Isa ìwọ̀n ń kọ̀wé ń sẹ́ndì ẹ̀ tí ń wí òye mi. Wà á tún sọ̀wé ní sọ̀rọ̀ sí pé má da bírèdì mi rú, má disturb mi. Àlífà Ìlógbò, Àlífà Bìgẹ́ni, ó sẹ́ndì ìwé sí òun, sẹ́ndì ìwé sí mi. Ó kọ Adépọ̀jù, mo rí pé Adépọ̀jù wà tó fẹ́ gbọ́ tẹ̀fsíìrì Adépọ̀jù. Èmi tí mo ní kápá mọ́sálásí. Èmi kọ́. Èèyàn máa ń dágbára àwọn ká ní agbára mi ò ká dé Ọlọ́run. Àti ojú ibẹ̀ ni mí. Kí n wá láṣẹ pé wọlé má wọlé, agbára mi ò ká. Mo wá mo bá lókè nígbà wọn wọlé, ọba wọlé pẹ̀lú Haji Saheed àtàwọn jàmá wọn pọ̀. A lérí ìjòkó mbẹ, mo ti máa ń tó lè dálẹ̀. Gbogbo àwọn ọmọ akéwù ti jẹ̀bù. Ẹ̀rù kan méjì wá bà mí. Sí ń tà ń wí lẹ́nu ọ yàtọ̀ fún ń tà ń ṣe ń sẹ́ni. Àwa là ń tírìtì peace, à ń tírìtì forgiveness, àsàmà àmójúkúrò nù. Ọlọ́run wá gbé tẹ́sítì dé. Lérí ọ̀tà òun náà sọ̀rọ̀ pé ìdààmú ti dé. Ok, mo sọ̀kalẹ̀ tafsir. Mo wá sọ pé òkè Adépọ̀jù pé kí wọ́n sọ̀rọ̀ káyé òfin ma bí wọ́n ṣe dọ́dọ̀ mi. Wọ́n sọ̀rọ̀. Ọ̀rọ̀ ọ̀tá Adépọ̀jù nìkan lè ti tó, wọ́n á tún ní kájí Saheed náà sọ̀rọ̀ kí wọ́n fi ma bó ṣe dọ́dọ̀ mi. Síbẹ̀síbẹ̀ kò tán já. Ọlọ́pẹ́ ni tá à ń wá tẹ́lẹ̀ tó fi kú para. Tó wá lẹ̀ ìyàrá lọ dúró sọ pé ó tètè múná. Wọ́n lu afẹ́ níwọ̀n yẹn, wọ́n rọ́ọ̀lù mí. Ẹ̀mí wọ́n wò pé famarhaba. Ọjọ́ yẹn lọ. Èmi síwájú jọ òun èmi Haji Saheed ó pàdé rí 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 láyé. A sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kan. Gbogbo àwọn tí Saheed sì bú láyé mi lẹ́yìn àkọ́kọ́ tó kọ́ bú. Àmírù Jésù lọ́kọ́ bú, Ọlọ́run foríjì. Bẹ́ẹ̀ tí búbú ti Àmírù Jésù ò tó tèmi, kò sí tí ó pè mí. Ó pè mí ló ń jìbìtì, ó pè mí lólè, ó pè mí lẹ́lẹ́bọ, ó pè mí gèbè, gbogbo kọ lọ́rọ̀ àbọ̀ mi lọ́rùn. Àmúgbà tí èsì tèmi kọ́ kò jẹ́ mi ọwọ́ rí. Mọ kà ń dà pọ̀ mọ́ Ọlọ́run ní pé ìwọ ni Ọlọ́run tó a pé ń tọ́ sọ bá rí bẹ́ẹ̀. Àmọ́jọ́ tó ní ẹ má bínú, ah, kí ni mo fẹ́ gbà lẹ́yìn má bínú? Tèmi mo yọ kó mbẹ́ bẹ́ẹ̀ tí ẹsẹ̀ bí ìtọ́sẹ̀ mi tó wo ju tèmi lọ wá wá. Èyí tọ́sẹ̀ mi tó wá ju tèmi lọ ní tààfà mi, bàbá mi ṣe Adam. Èyí tọ́sẹ̀ mi tó tóbi ju tèmi lọ ní ti bàbá wọn bá lọ́nà tó gbọ́n bàbá wa yìí mọ̀ nílùú. Ok, ilẹ̀ wa dé tó wa lọ. Àìpàdé mi ò ní la tún pàdé. Ẹlẹ́ẹ̀kejì tá a tún pàdé nù.
Tí wọ́n bá tún gbé ní ìsìnkú ọmọ pé ń bọ̀. Ara kan náà ni wọ́n ń pílánì rẹ̀ ní kí ni wọ́n ń pílánì. Ẹni tí ò mékì ò lè destroy ẹ̀. Ò lè destroy ẹ̀. Mistake táwọn èèyàn máa ń ṣe ni. Ọ̀rọ̀ tí wọ́n á fẹ́ sọ jọ́ òun tó tí ì sọ, wọ́n á fẹ́ sọ lónìí. Ẹ ti sùúrù àbá àtúnṣe létí o. Àjíṣàyè àtúnṣe létí.
Ṣe létí.
Àmọ́ téèyàn bá pẹ́ sí i máa jù. Ọlọ́run ló sì rí bẹ́ẹ̀ ní Al-Qur'an. Ọlọ́run ó ní tá à ń pè ní tútú báyìí.
على الذين يعملون السوء بجهالة
Ọlọ́run ní kí ni ẹni tó sọ ó ṣe mistake, kò sẹ́ni tí ó lè ṣe mistake. Bíjà aláti pẹ̀lú àìmọ̀kan, ọfà àìmọ̀kan kọlù ọ, àbọ̀fà àìmọ̀kan kọlù Ọlọ́run.
ثم يتوبون من قريب.
Kọ̀ní bí Ọlọ́run ní súnmọ̀ yẹ tùbú ná ní kọ̀rí.
من قريب.
Ọwọ́ túbá ní kọ̀rí bí àìpẹ́ bó ṣe ṣe mistake òun ló fi àforíjì ó tètè wá tútúbá ó fi lépa bá àkọ́jọ́ jìnnà.
وأولئك يتوب الله عليهم وكان الله عليما حكيما.
Ọlọ́run láwọn eléwọ̀n lè yọ ọgbà tútúbá wọn o torí náà Ọlọ́run ò ṣẹjọ́ dárí.
وليست التوبة
Ó ní lé ṣàtìtọ́ ọ̀bá tú.
على للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت
Ọlọ́run ní tútú kò sí fáwọn tí wọ́n ṣàṣìṣe, wọ́n wá ń ṣe é lọ, wọ́n mú rárá tó àṣìṣe ikú fún wa dé.
قال إني تبت الآن
Ọwọ́ ní Ọlọ́run ní ìsìn mo túbá mo túbá.
ولا الذين يموتون وهم كفار.
Ọlọ́run bí a bá túbá túbá rú bẹ́ẹ̀ yìí máa léètì. Ayé àní léètì lọ́wọ́ àpadà sọ́dọ̀ Fíríónà ní Kíláàsì Yúnúsù.
أولئك وجاوزنا
Ọlọ́run ní sọ máa ti sọ fún Musa, ní sọ fún Fíríónà pé jáwọ́nù tó ń ṣe, jáwọ́nù tó ń ṣe pọ̀ gbọ́. Ọlọ́run nígbà tó wá débi kúdé tó fẹ́ tẹ̀lé sínú odò tọwọ́ lọ́gbà.
قال إني آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل.
Mo Fíríónà wá ń sọ, ànábì yìí tí a bá pé la ilaha illallah yọ wá jẹ́ náà. Fíríónà wá ń sọ bẹ́ẹ̀ ní pé ó ní bí sí o, amánu.
آمنت أنه لا إله إلا الذي آمنت به بنو إسرائيل
Àyíká kò sí ní gẹ́gẹ́ ó ní ní sí o. Mo ti wá nígbàgbọ́ sọ́lọ́run táwọn àbàní Ìsìráyílà ní ìgbàgbọ́ tó pọ̀ sọ́ba kan àfòmí náà.
وأنا من المسلمين.
Ó ní ní ìsìn mo ti di mùsùlùmí. Fírónà ń sọ bẹ́ẹ̀. Ọlọ́run ní ha.
الآن.
Àwọn Yorùbá ti wọnú Kùránì, ó ní ha. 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 Ha.
الآن وقد عصيت قبل وكنت من المفسدين.
Àlẹ́ àyà. Ọlọ́run ò ti balẹ̀ jẹ́ púpọ̀.
La ilaha illallah. Ó ti léètì.
Ọlọ́run ní àlẹ́ àná ó ti ṣẹ̀wá púpọ̀, ó ti balẹ̀ jẹ́ púpọ̀, ó balẹ̀ jẹ́, ó ṣẹ̀wá. Ó déètì fún Fírónà kò jẹ́ kó rí tẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Ó sì wá jẹ́ nísìnyí. Wọ́n sì nínú májò léètì àjíṣàyè.
Ọjọ́ léètì.
Èèyàn lè ṣe wá sí fáwọn èèyàn àfa bá àfa wí. Kìí sọ lówó nìkan là á máa ṣe wá sí bá wí àbọ̀ bá wí. Èèyàn lè bá àfa wí tó bá fẹ́ múra ránú ayé àbọ̀ bá kú díẹ̀ káàtó àmọ́ ní òṣìlú.
أيانكم الله.
Ó ní method, ó ní ibi wìlà sẹ̀bí rọ́bìkà bil hikmati wal mau'izati.
بالحكمة والموعظة الحسنة.
Ìtọ́jú dẹ̀sẹ̀ ni pé àtìtàbá pasonálítì àwọn èèyàn, pàápàá jùlọ àwọn òkú ọ̀run. Bí a bá ṣẹ̀ṣẹ̀ wọn lójú ayé wọn tó wá lọ́bẹ̀ tó dọ̀bálẹ̀ yí èèyàn tètè máa rọ́ àfẹ́bí ní ìkókó ọmọ àṣẹ àwọn tí wọ́n wà lálẹ́ àmọ̀ lọ. Níbo lọ́wọ́ àwọn sí tó sọ pé dákàn ìforíjì mi. Dákun. Èyí tó ṣe mí ìta ni kí n sọ yìí o. Tọ́lá sábà pàṣẹláìtì mi dáadáa. Ó àìmọ̀ yọrọ lẹ́ra bọ̀ mí lọ́rùn ọ̀nà tó bò ọkọ̀ owó báyìí. Gbogbo ẹ̀ mọ̀ gbọ́, gbogbo ẹ̀ mọ̀ ní kéjẹ́ tiẹ̀ lọ́wọ́. Bẹ́ẹ̀ sọ ní bó ṣe tó ohun táwọn àfáà wa àwọn wọ̀lá náà ṣẹ́kì Adam.
الله تعالى عنه.
Rẹ̀dí Allah ta'ala ni. Emir
أدام الله حياته.
àwọn ìmáàmù
أدام الله حياته.
àwọn dàgbà lẹ́nu ni o. Kódà mùdírù mọ́ríkàzì máa gbé mùdírù mọ́ríkàzì àwọn àpá kan pẹ̀lú ara wa. Ìtọ́ bá kọ́ máa fà wá kàn wá.
أيانكم الله. أدام الله حياتكم.
Àwọn èèyàn lọ́ràn ni o. Wọ́n máa gbá ṣe kásá ìjọba apọjáìsì òkè tó. Kò séèyàn láyé tí ò ló tìjú. Wá tó bá jó tìjú wọn. Kò sí dáa fẹ́ gbà pa ń kóra wa lọ kóòtù ràn yìí. Wọ́n lọ lè jẹ́ ẹlẹ́sìn wa kí ọjà adájọ́. Ká máa kóra wa lọ wájú ẹni tí èsì ẹlẹ́sìn wa kó máa ní ìwọ lọ jẹ̀bi, ìwọ lọ jàre sójú òtì wa. Kò sí ìta àdígbé wọn nẹ́ẹ̀sì. Wọ́n bó odidi ànábì Muhammad. Wọ́n padà tún fi gbàlì kíbà ní.
أمرت أن رسول الله وحدني فلا عند رسول الله معمول.
Ó ní òbí tó wà náà sún lọ́láyà wọn àdá wọ́n ní wàyà fù. Náà ìmàmúlò wọ́n náà fún ìgbà
عند رسول الله معمول.
dákun, àwọn wọ́n dá wọn ti ju má fagídí ṣe, nítorí àbá fagídí ṣe pé mo ṣe mo ṣe náà nù, ọjọ́ téèyàn ọ̀fẹ́ jẹ́wọ́ kò ní bá mọ́. Iṣẹ́ máa dànù téèyàn bá jẹun èèyàn, bó o bá sin lọ́run tó gbà wẹ̀, tó wá ní wọ̀nà Ọlọ́run, tó bá dàbí kí á mọ̀ kó wá ní mo fẹ́ gbà lónìí, àwẹ̀ yẹn wọ́n èbì, irun yẹn wọ́n èbì, kàkà ẹ̀ sílẹ̀ ní tó fẹ́ fanáàsì ni.
شتم هذا.
Àwọn láwọn tìjú tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu. Bí ti sí Ádámù ṣe lè tó tó bá bí ọmọ òdìrú sí Ádámù ló forí yàn.
الله.
Wá wọn tìjú wọn. Bó ṣe tó bá ṣe jọ ń fa kò sí tó nílá lọ́dọ̀ bá tẹ̀lé àmọ́ èyí tí mo ṣe ní ọjọ́ ẹni sọ pé àfáà mi forí jì mí.
La ilaha illallah.
Tí wọn bá kílẹ̀ àti lókè mórí tó ṣe kí ló burú kẹ́ má bínú ní ìrí mi. So ṣàtúnṣe bẹ̀. Bàbá wa lọrin bẹ́ẹ̀, àwọn àyímà bẹ́ẹ̀, ṣàtúnṣe bẹ̀ kí ọ̀run ló fúyẹ́ o. Máa wò táyé o. Bọ́ọ̀sẹ̀ wíyà lè lùsì àmìlì rẹ nẹ́ẹ̀sì ọmọdé náà lọ́jọ́ tiẹ̀. Ọmọdé náà lọ́jọ́ tiẹ̀. Nítorí wáyé Ọlọ́run tó sọ ni pé rọ́bà náà máa láta áṣá bá ti là.
هذا باطلا سبحانك وقنا عذاب النار.
Ànágà wá kì í nà. Ó lóun ọ̀kùnrin ọ̀dà kankan.
فتركت هذا باطلا.
Ọlọ́run ọ̀dà kankan torí gbogbo èsì. Fàájọ́ pé tọ́nà bá ti dáadáa kan pópòsì kan ni. Dákun ṣiṣẹ́ lórí ẹ̀ o.
Àwọn
Kọ́nà ọ̀sà mọ̀nà gbogbo wa o.
Ọlọ́run sáwọn ẹ̀dá gbogbo wa.
Gbogbo àwọn tó adágún Ọlọ́run tó wọ́n ti bàbá sí àdáhùn ọba ayá fún wọn.
Ọlọ́run bá ayá ní gbogbo àwọn àtàyà kọ́.
Bàbá ọba lọ ní bá a ṣe wúgbẹ̀ ní fún wọn.
Bàbá ọba ló lọ bá ṣe irú ẹ̀mí fún wa.
Bàbá màmá àgbà bá a ṣe wúgbẹ̀ ní fún wọn.
Bàbá ẹ̀ máa bá lọ bá ṣe irú ẹ̀mí fún wa.
Òbí wọn ká ní àkọlọ́ òun mójú táwọn náà.
Bàbá àmójútó bá kàṣẹ lọ bá ojú tó wa.
Ó mójú táwọn náà. Wọ́n má jẹ́ àyè àwọn àgbàlagbà ó bàjẹ́.
Ọmọ tó dá wa náà. Ọmọ ìyá yà àgbà àgbà bàjẹ́.
Yorùbá ìlànà ọlọ́jọ́ ló kú o.
Ìlànà ìtẹ̀mí ìdájọ́ jẹ́ mi ó kù.
Pẹ̀lú àlàáfíà ara náà máa bẹ kárakára.
Ìlànà bí ara ẹ máa bẹ kánákáná.
Iná àtẹ̀yìnàkà.
Ní abẹ́ ìnàkà.
Subhana rabbika.
Rabbil izzati amma yasifun.
Salamu alaikum.